وكان يريد بالمعنى سواه. كفاية الله خير من توكينا، وعادة الله، كفاية الله خير من توكينا، وعادة الله في المدينة تكنينا. كاد الأهادي فلا والله ما تركوا قولا وفعلا وتلقينا وتهجينا، ولم نزدنا في السر وفي علن على مقالتنا يا ربنا كفينا. فكان ذاك ورد الله حاسدنا بجيسته لم ينل تقديره فينا. يظنون بي خيرا وما بي من خير، ولكنني عبد سلوم كما تدري. سترت عيوبي كلها عن عيونهم، وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني وما أنا بالتي تحب، ولكن ثبهوني بالغير. ولا تفضحنا في القيامة بينهم، وقل لي يا مولاي في موقف الحشر، وقل لي يا مولاي في موقف الحشر.
الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
Kọ́mọkù ẹnìkan wa tí ò wí.
بسم الله الرحمن الرحيم.
Ẹ wá jẹ́ àpapọ̀ wí ẹlẹ́ẹ̀kẹta.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman arrahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọdún yìí ti kọjá ní káwí. Bá ń bá ń bọ̀, ẹ̀yin tẹ́ ẹ máa ṣe ṣéhù ṣéhù, èmi yìí ṣe ṣéhù, èmi yìí ṣe ṣéhù, àwọn ṣéhù wọn làwọn àfáà wa.
الله تعالى عنه.
Sheikh lásán, alif lam shin yao khao, Asheikh, arafi márùn-ún la bá wò dáadáa, alif lam shin yao khao, arafi márùn-ún.
الله. Bẹ́ẹ̀ni.
Kéèyàn tó lè di sheikhu, nǹkan márùn-ún láàyè.
إذا لم يكن في الشيخ خمس فوائد.
Torí náà àwọn tá a bá bọ̀rọ̀ wáyé ni bá a bá wọlé bọ̀ nǹkan tí wọ́n ṣe ṣe eré ẹlòmíì ò tún wá pé.
وإلا
Àwọn tó bí ẹlòmíì wọn ò gbádùn. Kíkí òpè ó yàtọ̀ sí kíkí ẹni tọ́lọ́ ń bò ńlá ká yìí. Ẹlòmíì ò tún wá mọ ṣéwù yẹn, ẹlòmíì ò mọ̀ wí ṣẹṣẹ ìdígbà tí wọ́n bí gbẹgbà nítorí. Torí ìmukúmu tẹ́ mu àti bọ́lá òun ti ṣe ṣe yín tó rọ yín sálágbẹ̀dẹ lọ́hùn, ọ̀rọ̀ yín jákujàku, bọ́ bá wọ Ọlọ́run á tún yín ṣe.
Ẹ̀rọ pa lọ́wọ́ mi dábàá pé àwọn ṣéwù wa níbọ̀. Ẹ sálámà, salamu aleykum, salamu aleykum. Èmi ẹ ṣe ṣéwù, ẹ wá pè mí ṣéwù mọ́. Ẹ sì ní kí n máa bọ̀ kọ́ máa bá mi rọ agbádá àwọn ṣéwù nu. Ń lọ mí ni. Bàbá tí ń wọnú wá síbọ̀ ẹ kí wa salamu aleykum, salamu aleykum. Ẹ má ṣe ṣéwù mọ́ o. Èmi ṣe ṣéwù, akóbàtà àwọn ṣéwù tiwa lèmi. Bẹ́ẹ̀ yìí wọ́n ti mọ́nu. Hàn. Bí ọba sẹ́yìn kò sáwa. Ń wọ wá síbọ̀ mo ní àà àwọn wọ́n sì wá. Yàmi òní bí wọ́n ṣe ń wá nu. Báwọn ṣe ń wá ni. Ọlọ́run kọ́ wọlé àbí a wà lónìí tá a sì dé lónìí náà. Wọlé àánú Ọlọ́run tó bá wa lọ tó bá wa dé. Ẹkún àárọ̀, ẹkún ọ̀sán, ẹkún àṣálẹ́, ẹkún òru, ẹkún ìyálẹ̀ta, mo bẹ̀ Ọlọ́run kò ní fi kankan pamọ́ fún yín bẹ́ẹ̀.
آمين.
Ọlọ́lá ilaha illallah.
اللهم آمين.
Àdúrà yín náà lọ́gbà torí kí màmá rí wá síbi méjì mẹ́ta wá ní ọba yìí pé ìbá wo pé èmi náà ní wàásù tèmi lálẹ́ táwọn èèyàn wá ń gbọ́ lẹ́nu mi. Ojoojúmọ́ ayé bóyá èèyàn máa ṣe wáàsí mẹ́ta mẹ́rin mẹ́ta mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Nígbà tọdún ìwádìí mọ̀níjà Jamiu bá a bá lọ bìkan lónìí ọ̀la ọ̀túnla àwàlẹ̀ àádọ́gbọ̀n ẹ̀ náà síbẹ̀síbẹ̀ náà àfẹ́ rí i ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò kan láti jarun nísìn òní mo parí wáàsí mo ní ẹ̀sùn ńlọrin. Ọ̀rọ̀ Ọlọ́run bí tí rí nù ni kásì wọ̀n tá a ṣe ń bẹ̀ kíkó tó kà wá.
Allahu hayatakum.
Káyé lè rí nǹkan sọ. Àmọ́ Ọlọ́run labẹ̀ kọ́ gbà lọ́wọ́ wa àfẹ́ rírí èèyàn. Bó ti gba tàwọn bàbá wọ̀nyẹn kó gba tiwa náà.
Àmín.
Torí pé tilika àfárùnà tadullu alayna.
Tilka atharuna tadullu alayna.
Fanzuru ba'dana ilal athari.
Fanzuru ba'dana ilal athari.
Ètò bá fi ilẹ̀ láyé ò rí. Erípa àwọn tó bí wa ò tán la fi ń ṣàdúrà fáwọn tó bí wa.
Tilka atharuna tadullu alayna.
Orípa wa yìí tadullu alayna ní tọ́ka sí wa.
Tilka atharuna tadullu alayna.
Ààrẹ wọn míì mọ́ a sì lórí pa wọn a sì ń ṣàdúrà fún wọn.
Tilka atharuna tadullu alayna.
Ààrẹ wọn míì mọ́ a sì ń sẹ́ ìpele wọn torí orípa wọn tá a bá wọn ní àwọn bàbá àwọn ọba ogbó ló jẹ́ báyìí.
Tilka atharuna tadullu alayna. Fanzuru ba'dana ila al-athari.
Orípa nìyẹn. Orípa kálukú ni wọ́n fi máa sọ̀rọ̀ ẹ̀.
Insha Allah.
Àwọn tá a rí mọ́nísí à ń sọ̀rọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Ibà wà àwọn kan lájọ́ ṣe kàkàrí yẹ ọ̀la ni wọn àmọ̀bá kà á sábà lọ́la àmọ̀bá yá kí lọ́tọ̀ lajá lọ́ra nǹkan lọ́jà. Wọ́n sì ra gbogbo ẹ̀ wálé sàárè ló sùn. Ẹnìkan jẹ́ tó jẹ́ sàárè òun tó ń gbàwẹ̀ bọ̀ sàárè ló ti sínú.
La ilaha illallah.
Àwọn táwa jókòó yìí àtẹ̀yìntẹ́ dúró ọgbọ́n wo la ní ètè wo la ní. Làbá wa ń gbé rajayi.
رجائي إليك لا تقطع رجائي.
Wàkúnlé násìrà ọlọ́run àǹtà rajayi.
وكل ناصرا أنت رجائي.
Ẹ lákùn ẹ̀ wí bẹ́ẹ̀.
وكل ناصرا أنت رجائي.
Tala ní.
Allah.
Ètè kan ọ̀ràn Ọlọ́run.
فما لي حيلة إلا رجائي.
Kò sété. Ó ti rí nu.
لعفوك إن عفوت وحسن ظني.
Famali hilatun, ètè kan ò sí fún wa.
إلا رجائي.
Àfihàn kan wọ Ọlọ́run.
لعفوك إن عفوت وحسن ظني.
Ah, ẹni Ọlọ́run bá ti mójú kúrò fún tiẹ̀ bùsì tiẹ̀ dànù, tiẹ̀ parí nù.
Allah.
Kí Ọlọ́run ṣe bá nàbì ó mójú kúrò ní.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yóò ń bọ́ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run mójú kúrò fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá tọ́ sọ́nà, Ọlọ́run fi mọ̀nà. Ìtọ́sọ́nà Ọlọ́run ní bẹ́ẹ̀ lára gbogbo wa ìlàfi ní ẹja lọ gbọ́ wá sí.
Dama Allahu hayatakum.
Bí ọba sí tọ ìtọ́sọ́nà Ọlọ́run, á mọ̀ ọ̀ràn nǹkan mi lọ ebe yẹn bẹ́ẹ̀ ń gbòòrò ní sísú ọ̀ràn nǹkan mi. Ọlọ́run tẹ̀ ń wò ni.
La ilaha illallah.
Ọgbọ́n ọ̀ràn ètè òsì rán. Kọ̀sọ́gbọ́n tẹ̀ yẹn lè dá èèyàn bá àmútẹ̀sùn bá kọ́ wùwà sí gbogbo ọrùn báyìí, kọ́rùn ọwọ́ báyìí, kọ̀ọ̀rẹ́ Ọlọ́run.
Olúwa.
Ẹlòmíín wà á jẹ́ máa ń wo òrùn báyìí. Kí ló fẹ́ ṣe? Ó dàbẹ̀ kẹ́ ẹ mọ̀ kó òun bẹnu ayé náà ni. Ó sì dúró ní orin ìyá yìí, tẹ̀sùbá sì wọ̀ ọ́ lọ́rùn. Ọgbọ́n ọ̀ràn Ọlọ́run.
فما لي حيلة إلا رجائي لعفوك إن عفوت وحسن ظني.
Abáàtàkùrẹ̀.
Na'am.
Oògùn ọ̀ràn Ọlọ́run.
Ọ̀ràn.
Èyí máa ní kí n wí sínú kankan tàbá gbẹdọ̀ gọ́gọ́ kọ̀ọ̀ràn Ọlọ́run.
La ilaha illallah.
Àwọn èèyàn lọ́ràn, ẹni Ọlọ́run bá ní yọ ọ̀ràn.
Olúwa.
Ilà àfa àwọn sáré wí ni.
فما لي حيلة إلا رجائي لعفوك إن عفوت وحسن ظني.
Kí ló dé táràlú tá a wá dọ̀tá ìjọba? Èyí ṣe tíjọba wá dọ̀tá aráàlú?
La ilaha illallah.
Ọ̀rẹ́ sì á dọ̀tá, alábàásọ sì wá dọ̀tá ara wọn. Ìlú tá a wà nú ẹ̀ yìí, orílẹ̀-èdè tá a wà nú ẹ̀ yìí, orílẹ̀-èdè kan ni tọ́lọ̀ ń kẹ́.
فما لي
Pọ̀ ó ní bẹ́ẹ̀ yẹn bá pọ̀ bá ti pọ̀ yìí, eléré ibú ọ̀ wà láàrin wọn.
على زمنت وهذا خزلت وهذا أنت وذا لم تعين ما شئت كان وإن لم أشاء.
Lẹ́fẹ̀ẹ́ gbọ́. Kò sí bẹ́ẹ̀. ما شئت إن لم تشاء لم يكن.
وما شئت إن لم تشاء لم يكن.
خلقت العباد.
خلقت العباد على ما علمت.
على ما علمت. في العلم يجري الفتى والمزيد.
ففي العلم يجري الفتى والمزيد.
على زمنت.
على زمنت.
هذا خزلت.
وهذا خذلت. وهذا أنت وذا لم تعين.
منه شقي.
فمنه شقي.
Ọ̀rọ̀ Musa fi nù ni.
ومنه سعيد. ومنه قبيح. ومنه عذاب.
Imam Shafi ti ń bọ̀rọ̀ bọ̀ látòkè.
دام الله حياتكم.
Ó ní mo mọ Ọlọ́run. Àfàgbà.
دام الله حياتكم.
Ọlọ́run bọ̀ alálùbáríkà rẹ̀.
على زمنت
Àbáwọ̀ ẹlẹ́gẹ́ bẹ́ẹ̀ bá lọ sí ara bí wọ́n sin Imam Shafi sí.
Radiyallahu ta'ala.
Àwọn èèyàn dúró bí tààfà rẹ̀, wọ́n wàá bú bí tí Imam Shafi, kálukọ́ máa tọrọ àlùbáríkà ẹwà àfà rẹ̀ nufa tó tọrọ àlùbáríkà fún.
Allah.
Àdúrà àfà sì gbà lórí ẹ̀.
Allah.
Sàárè tí ọ wàá kún, kálukọ́ wọn tọrọ àdúrà ẹ̀kọ́ lọ́m Imam Shafi ọ̀dọ́ àlùbáríkà tó Imam Shafi. Àfà rẹ̀ sì ń lọ́ọ̀ kẹta sí síbẹ̀.
Allah.
Imam Shafi lọ́wọ́ sọ̀rọ̀ tẹ́fẹ́ gbọ́ yìí, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ yẹn bá pọ̀ nbì kan, àwọn eléré ibú ọ̀ wà ń bẹ̀.
على مننت وهذا خذلت وهذا أعنت وذا لم تعين.
Ẹ̀yin náà gbọ́.
ما شئت كان وإن لم أشاء وما شئت إن لم تشاء لم يكن. خلقت العباد على ما علمت، ففي العلم يجري الفتى والمذيع.
Fàmí ó ṣe kí yó.
فمنه شقي.
Báwo nǹkan olùbẹ̀ bá débi èrò bá pọ̀. Imam Shafi ọlọ́pọ̀ alábẹ̀rẹ̀ rẹ̀ ọmọ ọ̀rọ̀ sọ púpọ̀.
آمين.
Tó fi kúrò láyé ntí ọba mọ̀ kéé pé òun mọ̀.
La ilaha illallah.
Pákó kan bẹ tí Imam Shafi gbé tì sínú ilé ẹ̀, pákó rìn ni wọ́n dàdé sàárè rẹ̀ jọ tó kú.
Radiyallahu ta'ala anhu.
Ọ̀fẹ́ tó tébù yìí ọwọ́ àga bẹ́ẹ̀. Ẹ dákun, tẹ bá lọ bá pé ẹ dákun, èmi àti ọkọ mi, tó bá yìí pé tí ó mọ̀ ni yóò ní òrí léyìí bó ti ṣe bó ti ṣe nì yóò wá ní àmọ́ eléyìí anàlà àdìrì.
Allah.
Ìmọ̀ sẹ́ni pàwọ́ àtòní irúwa yóò kúrọ́ pé ẹ́ kí wọ́n pè mọ́ kínní yóò kàn pé èsì tí ọ̀ràn tí wọ́n wá béèrè yóò kàn gbé yóò pè kọ́ mọ́ bàa fojú pé wọ́n mọ́.
Allah.
Bẹ́ẹ̀ ni èèyàn ọ̀sẹ̀ lọ́hùn tó wá ní ìmọ̀rú tíra tẹ gbé wáyìí ìmọ̀ bóyá kí ẹ padà wá kọ́ á lọ béèrè kọ́ lọ sàróbọ̀ rẹ̀ kó béèrè kó wọ́n sọ fún kó wá yóò pé ń tẹ́ béèrè lánàá ẹ̀rí kí wọ́n ní ẹ padà wá kó tẹ̀ wá kúrọ̀ súnà òórùn dààmú mi ń gbà wọn. Ìmáàmù Ṣáfì èso tí ọba mọ̀, gbogbo tí ọba mọ̀ yóò wá ní eléyìí wọ́n mọ̀ ìdáhùn ẹ̀ ní àmọ́ eléyìí ìmọ̀ lọ́wọ́ akọ́sára pákó ní ọkọ̀ sì tó kún la ilaha illallah.
Muhammadun Rasulullah.
Níjọ́ tí Ìmáàmù Ṣáfì kú láyé, pákó ni wọ́n dàdé sáré rẹ̀. Èyí táwa tòní tá a ya ìyàkuyà wa àfa tòní àwọn ọ̀dọ́ ń sọ pé àfi tí kálukú sá ya ẹlòmíì ọ̀mí ń bẹ́nu àfa òun ń bóra. Ẹlòmíì ń ṣe ntí ọmọ ọlọ́lẹ̀ kí wọ́n lọ gbé ọ jáde báyìí dé ó di ààfin ni wọ́n lọ bóró gbogbo ẹ̀ kí lẹ̀ wá káàkiri nínú ayé báyìí. Àṣẹ bàbá pọ̀ bẹ́ẹ̀ táwa àáfàá náà pọ̀, eléyìí ibú ń bẹ láàrin wa.
فمنهم شقي ومنهم سعيد.
Àáfàá tí wọ́n sọ fún yẹn pé ẹ má ṣe báyìí, àwa ń bá ń bẹ̀. Làbá ń gbé àtàhàdílì ànàmọ́.
تهدي الأنام ولا تهتدي ألا إن ذلك لا تنفع.
Àbáwọ̀ ayé Gbé fún ọmọ òun kí n wò.
حياكم الله.
تهدي الأنام ولا تهتدي.
Ó gbìyànjú.
ألا إن ذلك لا ينفع.
Wọ́n á gbé bàbá rẹ̀ kó tó wá tó yí padà.
تهدي الأنام ولا تهتدي.
Àwọn àfáà ni wọ́n bá wí ni.
ألا إن ذلك لا ينفع.
Tàdílì ànámà, ìwọ lọ́lọ́run fọ̀nà ọmọ gbogbo ayé yìí.
ولا تهتدي.
Ìwọ gẹlẹ wá sí nà yìí, ìwọ ló bóra tòròkò yìí àfa, ìwọ tó olóhùn wo ti ń ṣe kálukú, ìwọ làrún ń ṣe yìí, ìwọ tó ọgbọ́gbọ́n yẹ̀pẹ̀ kálé tó ń wò pé ẹ ṣe sàrà kan, ìwọ gan ni sàrà tọ́ sí i.
تهدي الأنام ولا تهتدي ألا إن ذلك لا ينفع.
Tàdílì ànámà, ìwọ lọ́wọ́ fọ̀nà ọmọ gbogbo wọn yìí, wàlá tàtàdì, ìwọ gan wàá mọ̀nà.
ألا إن ذلك لا ينفع.
Ó ní jẹ́ sọ fún ọ. Dájúdájú tó ń ṣe lọ́wọ́ rìn. Kò láǹfù kò sànfàní.
يا هجر الشهس أما تستحي.
Tasunu lẹ́hàdídà wàlá tàgẹ́tà.
تظن الحديد ولا تقطع.
La ilaha illallah. Bàbá lóko ẹ̀pọ́n àdáni wọ́n ń pọn lára òkúta.
يا هجر الشهس أما تستحي.
Kọ́dà bí wọ́n bá jà bí jàbá ni wọ́n ní ẹ káàdà bóde ẹ pọ́n gbogbo ẹ̀ ọ̀ya.
يا هجر الشهس أما تستحي.
Bàbá ṣe pé màálù wọn so mọ́lẹ̀ wọ́n ní ọ̀ya bàbá Sàràkí ti gbé màálù ti àyín wá ọ̀ya ẹ̀dú ẹ pọ́n àdá Ọlọ́run yọ Sàràkí ti lọ àdá ní kankan fẹ́ni kankan màálù mọ́.
يا هجر الشهس أما تستحي.
Afagawan kálukú ni ó lérí pa irú àwẹ̀ báyìí wọ́n ti ha gbogbo mọ́sálásí. Ẹni tó tún ṣe bẹ́ẹ̀ òun ni gọ́bìnà Lawali ọlọ́wọ́ kẹ.
Amina.
Ọkà bàbà àpò méjì, yẹngan àpò méjì, ẹ yẹngan àpò méjì ráìsì náà ṣúgà la ilaha ọ ní mọ́sálásí kọ́nà ìdí ìwà kírun wọ́n wà wá ṣùgbọ́n àjọ tó fẹ́ pín mọ́sálásí ọ̀wà kún ẹ àmú Lawali gbé kiri wà lánàá nbẹ mu yàrá mẹ́wọ̀n wọ́n sì ní wọ́n pín lónìí kálukú pẹ̀lú ẹlòmíì wà wá kírun ọ̀hún pólíbàgì bíi mẹ́fà okùn sákò ní ẹ wàá rí nígbà tá à ń kírun ó wá ṣe gèlètè kí ni a ní àti pólíbàgì tí èèpin ọkà Làwálì lọ́lé ni. Gbogbo wọn lọ tán ààrẹ nìkan kan mọ́.
يا هجر الشهس أما تستحي.
Wọ́n lọ gan wọ́n kó ládàá lọ wọ́n kó gbogbo ẹ lọ ààrẹ nìkan tó tún jogún ọmọ gbẹ́ngbà alágbájá lọ jẹ́mi náà mọ̀ ṣe bẹ́ẹ̀ kò sí mọ́.
تظن الحديد ولا تقطع.
Ẹ ọ̀rọ̀ àwọn àfáà nìyẹn ọbẹ̀ látọ̀rọ̀ Buhari Musa báyìí gbogbo ẹ̀yin ọdún àfáà tẹ́lẹ̀ ń wo kínní ẹ̀ ń wo kínní ni ẹ̀rìn jáde ẹ̀wà àwọn kan tí ń bà yín jẹ́, ẹ̀yin tẹ́ mọ̀ ẹ̀wà àwọn kan tí ń bà yín jẹ́, ẹ̀yin tẹ́ ìkúrọ̀ ẹ̀wà àwọn kan tí ń bà yín jẹ́, àwọn kan rúgudu rúgudu báyìí àwọn tẹ́ yóò mú báyìí tẹ́ gbé ọ̀ya sọ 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 gbogbo tí mẹ́rú àpò rẹ̀ yìí yóò ronú kó tó máa dáhùn ni wàá lóun wo kínní. Àdúgbò wọn náà tún wá sí èrè wọn á gbé ọlọ́nkún kẹ mọ́tò rẹ̀ di márùn nísìn ẹ àbọ̀ ń bọ̀ ṣé mọ́tò di márùn ni bógún bá lọ yóò jẹ̀bọ̀ lọ́gbọ̀n yóò jẹ̀bọ̀ lọ́gbọ̀n.
تهدي الأنام ولا تهتدي.
Ẹlòmíì yálà bí obìnrin ní tiẹ̀ obìnrin lásán wọ́n wàá tó wọ́n á gbé fídíò kan sínú pálọ̀ eléyìí ó gbé fídíò kan sínú pálọ̀ yìí wọ́n á mú káàdì nọ́mbà tá a sì ń báńkì. Yes ẹni kí wọ́n kàkọ́ wọlé alájà wa ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n ń tú àṣírí ìgbésí ayé ara wọn wọ́n tún wá ń jà sí ọba mi nì ẹ wo gbésí ayé àwọn èèyàn wọ́n yọ obìnrin mi lé ọkọ wọ́n gba ọkọ obìnrin mi lọ́wọ́ ọkọ ẹ̀ wọ́n lọ tí ọ̀dà fẹ́ lómi ìkọ̀nà tí ọkọ ẹ̀ mọ́ àwọn ní rántí.
La ilaha illallah.
Ibẹ̀ yìí lẹ lọ bẹ̀. Àwọn bàbá tá a bá láyé tó ìṣẹ́kù wọn ò ṣe jálàbí tí wọ́n bá wọn ò wo yẹpẹ tí wọ́n bá wọn. Omi nù wọn wọ́n tún wá sí gbẹ́rẹ́ àfa àti wọn yẹpẹ fún wọn wá sí gbẹ́rẹ́ kẹ́ gbogbo ọrùn kí ló jẹ kí lẹ̀ ń fà gan. Ẹ lè ju bẹ́ẹ̀ tí wà òun náà lọ. Ẹ má purọ́ fáyé, ẹ má dààmú ayé. Ẹ sáfẹ́ gun mọ́tò. Wọ́n gbà lọ́wọ́ tí wọ́n gbà lọ́wọ́ tọ̀wọ́n ẹlòmíì wà lọ kọ́lé níbi lẹ́yìn ọ̀kan ní ọ̀kan ní ọ̀kan ní inú ilẹ̀ ọ̀kan náà tó ní. Èyí ṣe tàhádìlì àdámà.
تهدي الأنام ولا تهتدي.
Alọ́ Ọlọ́run pé kálukú sójú ọ̀nà pé ẹ má wọnú igbó mọ́ ọ̀nà ní ìwọ gan àtàwọn tó bí ọ inú gbẹ́lẹ̀ wá rìn.
ألا إن ذلك لا ينفع.
Àyà àjàrà ṣáàbì àmọ́ tẹ̀sẹ̀ ojú òtí ọ́ ni ìwọ òkúta tó ń kọ́.
يا حجر الشهس أما تستحي.
Tasunnu hadida wàlá takta.
تظن الحديد ولا تقطع.
Ìwọ òkúta tó ń pọ́n gbogbo nǹkan wọn á gbá kéétì ọ̀pọ̀n amú. Èyí wá sí ìwọ òkúta gan àmọ́ tẹ́sítàhí.
أما تستحي.
Ojú òtí ìwọ òkúta yìí ni.
تظن الحديد.
Gbogbo àdálọ́ ọ̀pọ̀n ọ̀pọ̀n ọ̀bẹ ọ̀npọ̀n àké ọ̀npọ̀n sísọ̀ọ̀sì ọ̀npọ̀n ayùn ọ̀npọ̀n sọ̀ ọ̀npọ̀n sísù.
ولا تقطع.
Ìwọ gan ìwọ gan wà lè gé kankan.
Allah.
Gbogbo nǹkan ní pọ́n òun fún òkúta yìí gan wà lè gé kankan bá a gbẹ̀rán tí kò lè gé. Ẹ alùsẹ̀ kan nísìn alájà gbogbo tẹ bá wà yọ yanjú iṣẹ́ tẹ ọkọ lónìí ti pé àtẹnuwọ́ gbé sinapu wa ọyẹ bu sínú kínní wọ́n ro alájà ní ọtí téèpù alájà ọ̀yá àyà ni òórùn mú ni wọ́n pè ah òjò mẹ́rin rọ̀ lọ́wọ́ ó sì dá ẹ̀ alájà wọ́n ti yó wọ́n fẹ́ sùn wọ́n ń pè ní ìkọ́ ẹ wà alájà wọ́n ti kọ́ bọ̀ mí wọ́n tún kọ́ bọ̀ mí ńlá nù lé ń bẹ̀ tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ yẹ ń ṣiṣẹ́ yẹpẹ̀ bó láti bá Ọlọ́run báyìí gbogbo wa bó láti ṣe bá Ọlọ́run. Ìmáàmù Ṣáfì torí kí mọ́kùnrin bá padà síbi tá a ti ń bọ̀.
Faminhum shaqiyyun.
Ó ní bẹ́ẹ̀ yẹn bá kọ́ bá a ti pọ̀ yìí eléyìí ibú wà láàrin wa. Àwọn eléyìí ibú dà ẹwẹ̀ yín wá.
Faminhum shaqiyyun.
Àwọn ni wọ́n rojọ́ ni eléyìí ibú àwọn nù.
Faminhum shaqiyyun.
Bẹ́ẹ̀ bá bí eléyìí ibú wà bí ọ̀rọ̀ mọ́ Musa lérí rẹ̀ àmọ́ra wa àwọn eléyìí ibú mọ́ra wa àwọn eléyìí rẹ̀ àmọ́ra wa wàláì àmọ́ra wa.
Faminhum shaqiyyun wa minhum sa'idun.
Àwọn eléyìí ibú mọ́ra wa wàláì wọ́n mọ́ra wa.
Àwọn eléyìí ibú mara ma wàláì wọ́n mara.
Ṣé wọ́n mọ́ra wọn ni? Ó ti nínú wàmílíọ̀n sẹ̀yìn dùn bàbá sì pọ̀ bá a ti pọ̀ yí bẹ́ẹ̀ eléyìí rí ọ wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn aládàkẹ́ là ń gbọ́rọ̀ lọ́wọ́ yìí. Ẹ wọ àwọn èèyàn ní nísìn ẹ wò wọn. Kọ́dà àwọn ọmọ kéékèèké tẹ́ pé wọ́n mọ̀ sí àwọn ni. Wàmílíọ̀n sẹ̀yìn dùn. Ẹ wà fàgbà bó ti sọ̀rọ̀ kalẹ̀ tí sì ń ṣe déédéé nú ayé.
Allah.
Ẹ̀wù tí èsì pé àbí à ń hun sọ fàmí ní ohun ṣàkíyún kí ni wọ́n pè ní àṣàkíyún eléyìí ibú.
Faminhum shaqiyyun wa minhum sa'idun wa minhum qabihun wa minhum hasan.
Orí ọwọ́ akéwì gbà tó ń tọ́ kéwú ọwọ́ akéwì gbà tó ń jára sí.
Faminhum shaqiyyun wa minhum sa'idun wa minhum qabihun wa minhum hasan.
Orí dọ́mọ̀ tẹ́lẹ̀ tiẹ̀ ìwọ ń fún jágá ni. Fàmí ní ohun ṣàkíyún orí ọ̀n jára sínú. Wá bẹ́ẹ̀ ló ti wá ṣe nísìnyí.
Faminhum shaqiyyun wa minhum sa'idun wa minhum qabihun wa minhum hasan.
Fàmí ní ohun sàyídùn bẹ́ẹ̀ bá pọ̀ níbi yóò tẹ wà ẹ̀ ń bẹ́ ń bí ìyàwó lẹ bẹ́ẹ̀ wulẹ̀ lẹ́ ń pààrọ̀ aṣọ ni àwọn ọkùnrin náà jókòó lábẹ́ tẹ́ǹtì ẹ̀ ń gbọ́ ká wá gbogbo ẹ̀ tẹ́ eléyìí mú bẹ̀ nínú yín tẹ̀jọ́ ń jẹ́.
Allah.
Wàmí ni hùn sàídùn eléyìí rí ó sì wà nù wa. Ibà wọn yẹn ni ẹ̀gbọ́n ṣe ṣe sẹ́m. Wọ́n wò pé kò sí tọ́jà wọn dákẹ́ báwọn làákàyè wọn function.
Allah.
Ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n sọ lọ́wọ́ yìí. Ntọ́ da kálukú lákẹ́ nù kéde àwọn kọ́la ní ẹ̀dàkùn ẹ̀ dákẹ́ làákàyè ṣiṣẹ́ pé ó ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n sọ yìí. Àwọn tẹ̀sí ní tí wọ́n ń si èrè ńgbà wọ́n la sùúyà mọ́ra sáré nìtàn àti kúkúrú ya sílífà kí ni ọ̀jẹ̀ wọ́n lálàáfíà kí ló da èrè wọn rú kí ló jẹ́ wọ́n ya wèrè kò sí làákàyè.
فمنهم شقي ومنهم سعيد ومنهم قبيح ومنهم حسن.
Ọmọ ní ó sàrídùn eléyìí ni ó sì wà nínú yín àwa ni.
Allah wa
Ó tún wá ní.
ومنهم قبيح.
Bẹ́ẹ̀ bá sì pọ̀ bó ti wù kẹ́ fáyìn tó kọ̀bí yóò wà nù yín àwọn tó burẹ́ wà
Allah.
táwọn ọ̀yá yìí àwọn fáyìn tẹ̀kí bá sọ̀rọ̀ pé èèyàn hands ẹ wo Gawan, yes, èèyàn hands sẹ́ni pé ọ gàlàtì ó sì yá yìí àyè bá gbé ẹ̀ máa kà máa tọ́ yá yìí ẹ̀ rírú àwọn báyìí àròyé òjì ayá yìí rárá.
فمنهم شقي ومنهم سعيد ومنهم قبيح ومنهم حسن.
Wàbí ni ó hasan bẹ́ẹ̀ yẹn bá sì pọ̀ ẹ̀ rí inú wọn tó fine tó dáa bẹ́ẹ̀ tirẹ̀ ni tó wà ugly lẹ́rẹ̀ẹ́ tó wà handsome.
Fine. Allahu akbar.
Ń bẹ nínú àwọn obìnrin náà Ọlọ́run wa da nǹkan ẹyin àfa Sulemani lẹ́kọ̀ọ́ Ọlọ́run ọba tó mọ nǹkan tó ó fi nǹkan wọnú ara wọn púpọ̀. Ọkùnrin tí ò fáyìn Ọlọ́run ó sì tónú lé mi tẹ bá rí ìyàwó rẹ wà ní ah ìyàwó ta ni ah ebi àwọn Alájí nù ìwọ nu wọn Alájí báyìí ah ojú ọmọbìnrin yà á fọ ni.
La ilaha illallah.
Àwọn gbàgbé pọ́lọ́run ló tò.
Ọlọ́run ni.
Ètò Ọlọ́run ni àwọn tó sì dánú ọkùnrin ọmọ wa Ọlọ́run ò ní jẹ́ òwù.
Olúwa o.
Ẹ sì rí obìnrin míì tọkùnrin fẹ́ ọkùnrin ọ̀yẹ́ ayì yóò dàbí Lárúbáwá kọ́lá ládùúgbò àwọn yẹn mọ̀ ọ́rọ̀ yẹn pé ah Alájí àwọn fámìlì wọn fáìn pọ̀ bẹ́ẹ̀ bá wá wò ìyàwó àwọn Aláàjì tí n bá ń darí bọ̀ táwọn yẹn bá ní ah bóun ni wọ́n á ṣe obìnrin wo ló sọ tí ń tẹ ìdajì mọ́lẹ̀ lókè aṣọ yìí arábòrò àwọn ah Aláàjì àwọn nù ìyàwó àwọn Aláàjì wọn ni Aláàjì o Aláàjì o àwọn Aláàjì tí wọ́n nílé ah nǹkan ń sin wọn nígbà wọn fẹ́ yàwó wọn ò wojú ẹ̀ wọn fẹ́ fún wọn ni. Ètò Ọlọ́run ni.
La ilaha illallah.
Ẹ̀rẹ̀ ni ọ̀gá gbọ̀ngànràn bẹ́ẹ̀ bá wò ìyàwó ẹ̀ ìyàwó ẹgbẹ̀rún sókè ni pé kí ẹ lẹ́jẹ̀.
فمنهم شقي ومنهم سعيد ومنهم قبيح ومنهم حسن.
Ẹ sì rí ọkọ ẹlòmíì ìyàwó rẹ̀ ọmọ ṣe kíta fún ni ìyàwó lọ ga dáadáa yìí ẹran iléyà tí wọ́n gbé kalẹ̀ nínú ilé ìyàwó tí ń fọlá gbẹ́lá pé wọ́n mú nú ẹran yìí kẹ́ni kọ́ńbọ́ọ̀dù ẹ̀ tó pánù sí ó sì gbé ẹran ọkọ wa ń gbé ooo àmọ́ kìlọ̀ fún kọ́ ọmọ gbé nǹkan sẹ́ni kí ní báyìí máa ń sìn oṣù mọ̀ pé ń ọ̀gá nígbà tí ẹ̀ ń ṣe jàmbá fún yàrá.
فمنهم شقي ومنهم سعيد ومنهم قبيح ومنهم حسن.
Bàbá bí àwọn bàbá dé wà kàn mọ́ ìyàwó ìyàwó máa gbé ẹ má lò lẹ́jọ́ ẹ̀yin náà bá gbẹ́rẹ́ kalẹ̀ bẹ́yìn lẹ́ mú ní àmẹ́ntí mú mo sì gbé síbi tí mo gbé sí 40 ní jẹta 30 lọ́sẹ̀kùn gbàngé ìdarí ọjà.
Allah.
Mo sì gbé sórí kíní pẹpẹ ń gbẹ́ ń gbẹ́ kíní pẹpẹ mo fẹ́ bu gàrí.
فمنهم شقي ومنهم سعيد ومنهم قبيح ومنهم حسن.
Ọlọ́run ọba tó tó gbogbo nǹkan.
Allah.
Ó sì sẹlòmíì wọ́n sì ṣe déédéé. Ọkọ ọ̀gá ju ìyàwó lọ, ìyàwó ọ̀gá jọkọ lọ.
Allah.
Wọ́n rhyme.
Pàṣẹ yòówù.
Wọ́n wà compatible. Wọ́n tún wá fáyìn bákan náà. Wọ́n wá ń bí ntọ́ da kalẹ̀. Kálukú àwọn òkè ah ah ní family house yìí náà ni wọ́n ti bírò àwọn ọmọ yìí láì ṣe GRA wọ́n ah GRA kí ni òòrè ìtàn bí GRA tí ọ̀dà ni torí hagahaga torí harahara ọlọ́wọ́n ọba ara.
Allah. Allah.
Wọ́n sì ń gbẹnu duplex nígbà wọn ò bímọ bí àjọ tá a fi ń káwù lórí kí lọ́ọ́ kan Ọlọ́run.
Ah, Allah.
Gbogbo wa yé ìwé wọn bínú pẹ̀sẹ̀ sínú wa.
Kò sí.
Ebi nu ilé tán pa ń bọ́tọ̀ nǹkan kan tẹ́tà kọ́ tí wọ́n ti bí gbogbo wa yìí.
Allah.
Ọba ara ẹ wọ̀rọ̀ mọ́ Musafi, ẹ wo bí ayé lọ.
Ah, Olúwa o.
Ọgbọ́n wa ran Ọlọ́run ibi àti lọ́nu ni.
فما لي حيلة إلا رجائي.
Ibi àti lọ́nu. Lẹ́àfùwíkà ìní àfáwùtà wà husnu dhanni.
لعفوك إن عفوت وحسن ظني.
Mo wà ní kí ló dé? Aráàlú àti dọ̀tá ìjọba, ẹ̀yin ìjọba ẹ̀dọ̀tá aráàlú, kí ló dé? Ìkankan láàrí láàrin ara wa ńlọdíjà.
Allah.
Kankan láàrí. Ẹ̀yin ìjọba wa ẹ̀ ṣe ń tà ń fẹ́.
Allah.
Ẹ̀yin ìjọba wa, ara ni àwọn aráàlú. Ẹ̀yin ìjọba wa, ebi ń pa aráyé, ebi ń pa ìlú gan ni.
فسبحان الذي لله تعالى.
Ó mímọ̀ rí Ọlọ́run, mímọ̀ rí Ọlọ́run, wọ́n ọba tọ́lá rẹ̀ ga tí ò sírú ẹ̀.
قدر كل الأشياء بعلمه.
Ah, ah. Ọlọ́run tó kádàrá gbogbo nǹkan pátá, àṣìyá gbogbo nǹkan, bi ilmihi, bi ilmihi, pẹ̀lú mímọ̀ rẹ̀.
وقسم الأرزاق بيننا بجلاله.
Ó sì ṣe àsìkí wa, àbáyà jókòtó àsìkí wa, ó sì pín fún kálukú. Gbogbo wa yìí la jẹun nísìn, àmọ́ oúnjẹ wa ò jọra wọn. Àwọn tó ṣe ẹ̀fọ́ lásán, ọ̀yá ẹja jẹ́bẹ̀ tọ́lọ̀ mú wa nù. Ẹlòmíì lúrú ẹ̀sìn wọn àfa ìlẹ́gẹ́, ẹlòmíì lúrú ni wọ́n sì fi jẹun, wọ́n sì yó. Àwọn kan sì ń bẹ ráìsì pẹ̀lú dòdò, panla, sàkì, tọ́kì, abọ́dì, ọwọ́ àjẹ́ tán ẹ̀rùn oṣù. Àmọ́ àwọn tá a mú kọ pẹ̀lú mọ́ínmọ́ín pẹ́ẹ́ láti dé lásàmú. Alájì asámú ku mẹ́ta, ó ku mẹ́ta, wọ́n bá sáfì àti wítìrì. Ẹ̀wọ̀n náà.
وقسم الأرزاق بيننا بجلاله.
Ó kọ́ ọmọ rẹ nù Jalal. Ọlọ́run pé àsìkí bí Jalali yìí pẹ̀lú gbọ̀ngbẹ́.
ورفع بعضنا فوق بعض.
Ó sì wá gbé apá kan ga lórí apá kan, agajura wa lọ. Aga lówó, aga lọ́lá, aga nípò. Bí gómìnà wa nísìnyí, Àfàtà Mègídá, ọlọ́kọ̀ sàmọ́nì.
Àmín.
Tá a bá gbọ́ pé ń bọ̀ mẹ́rin ní owó owó owó, la ilaha illallah. Látara pa agajura wa lọ, àwọn tó dúró mẹ́rin ni kọ́dà wọ́n tì mọ́ sínú mi ṣubú pé kọ́ balẹ̀ lọ́nà gbà kọjá. Ẹni ó sì ní masínì kọ́dà kò ní gbé, yóò gbé nǹkan lẹ̀ ni. Ẹlòmíín sùn tó bẹ́ẹ̀ kó tì mọ́ sínú mi ṣubú. Agajura wa lọ́nu.
وجعل بعضنا عدوا لبعض.
La ilaha. Bàbá wa ẹlẹ́gẹ́, èmi Ọlọ́run mo sì sàwọn kan. Ẹ máa jọ́ tààrà yín, ẹ máa jọ́ tààrà yín. Eríṣiríṣi lọ́ta ọlọ́mọ kọ́mọjà àṣàgbákò, kọ́mọjà àṣàgbákò àwọn ọ̀tá ni.
Àmín.
Ọlọ́run má pa ọ̀tá wa.
Allahumma amin.
Àbí ọmọ pa ọ̀tá wa, àmọ́ bá wa dì í mọ́lẹ̀.
Àmín.
Kó lè máa rí àrà tá a dà.
Insha Allah.
Bàbá ṣàdúrà kọ́ lọ́n pa ọ̀tá rẹ̀, èyí ṣe òtún ṣe lọ́hùn. Ọlọ́run ò ní pa ọ̀tá mi, àmọ́ Ọlọ́run bá ń dè mọ́lẹ̀.
Àmín.
Bá ń da nǹkan kan sí lágbádá kọ́ máa yan.
Àmín.
Kí n yẹjú gbogbo tí mo fẹ́ yẹjú tán.
Allahumma amin.
وجعل بعضنا عدوا لبعضنا.
Ọ̀tá wa kò ní tètè kú, kó lè rárá tá a fẹ́ dá ọ̀rọ̀ afámi ló wà sí àgbáyé nù.
Àmín.
Allah.
Mo sì sápá kan yín lọ́ta fapá kan yín. Tẹ́ bá wá béèrè pé kí ni tó orí gan tó ń bínú kò rí. Àfáà níbẹ̀ ni èmi nìkan kí wọ́n ń bínú.
إن يحسدوني فإني خير لائم
Kọ̀bùlì minan nasi ahlul fadl qad huzidu.
قبلي من الناس أهل الفضل قد حسدوا.
Fadama li.
فدام لي ولهم ما بي وما بهم قد مات كفرهم جيش بما يجدوا.
Ẹlẹgbẹ̀ẹ́ wí.
قد مات كفرهم جيش بما يجدوا.
Ìyá sùdú ní wọ́n bá ṣe kéèta mi, èmi ọmọ Musa.
فإني غير لائمهم.
Ẹ wò mí dáadáa, ẹ wò mí re, èmi èsè lè bù yín rárá.
فإني غير لائمهم.
Gbogbo yòówù tẹ́ lè wí, gbogbo yòówù tẹ́ lè sọ, àwa ń ṣe tiwa lọ nìyẹn.
فإني غير لائمهم.
Ohun yòówù tẹ́ lè bò mọ́lẹ̀, ohun yòówù tẹ́ lè gbé kọ́gi, eré àwọn ọmọ yín ni ó ti máa ṣiṣẹ́.
فإني غير لائمهم.
Lọ́jọ́ wí bẹ́ẹ̀ torí pé kabuli minan nasi ahlul fadli qad usidu.
قبلي من الناس أهل الفضل قد حسدوا.
Ìrí nìyẹn.
قبلي من الناس أهل الفضل قد حسدوا.
Àwọn tó ju àlọ́ tí wọ́n ní ọlá tí wọ́n ní ipò ẹ kéta wọn.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n ń tàwa tán àti ìkànnà wọn. Alájí àgbà kan wọn ibẹ̀ lẹ́ lóko.
Radiyallahu ta'ala anhu.
Kí lẹ̀ wí ń pa àwọn ẹni Ọlọ́run tán. Níbi àjòkó láṣẹ nbílẹ̀ àndọ́rọ̀ ọlọ́rọ̀ ọlẹ́ ní ọjà yìí ẹlòmíì ọ̀dà àdó ní kò sí mọ̀ kò sí fura kọ́.
Allah.
Kí lànà bí wí ń pa kẹ́ ẹ mọ jòkó báwọn.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹlòmíì ọmọ ọdún ẹ wọ́n ń kó sí àsẹ́ńbìlì sí. Kì í ṣe sí àlekè wa sí àsẹ́ńbìlì sọ̀sọ̀kú sọ̀sọ̀ rédèrèdè tán òun wọ́n ń pàkì sí àníṣẹ́ náà tiwọn kọ̀ọ̀pá dáwó làwọn ń kónú léwu sí à ń gbó bẹ́ẹ̀ lòun náà ń gbó. Afáyàyà.
وبعضنا صديقا لبعض.
Apá kan ó sì máa jọ́rìí apá kan.
وجهل هذا عبد لبعض.
Ó sì sàwọn kan ẹrú ni kí wọ́n máa jẹ́ fáwọn apá kan nínú àwọn apá kan nù ẹrú ni kí wọ́n máa jẹ́ kò sí tó lè kà níwèé kò sí tó lè kéńkéwú yóò máa bá wọn gbé báàgì ni.
ومن عزه وجلاله.
Nínú iyì Ọlọ́run ní gbọ̀ngbẹ́n.
جعل بعضنا خدما لبعض.
Ó lè tún sapá kan wa yóò mọ̀ ṣe bọ̀ yìí sí apá kan.
يا ذا الجلال
Ìlà fi rí pa mọ̀sápá kan yìí yóò mọ̀ ṣe bọ̀ yìí sapá kan nu kí ni sẹ́ pa? Personal assistant ẹ̀rí nǹkan pa yóò mọ̀ ṣe bọ̀ yìí nu ẹ bá ń wọ gàrí òun lẹ́ẹ̀kọ́ lọ rí àwọn náà tó wá ń sakọ ńgbà tí iṣẹ́ ya yẹ̀yẹ́ tí ipò ya yẹ̀yẹ́ pa náà tó wá ní pa aláàrú tó wá ń pè aláàrú kọ́ bá ń gbẹ́rù ẹ lọ́dọ̀ pa ni pa nínú ẹ tìrí pa mi náà ni pa ló bá ṣe ẹ tìrí pa mi náà ni dìndìnrín tó wá ní dìndìnrín ńgbà tí ipò ya yẹ̀yẹ́ àtọ́lọ́ ti pín kalẹ̀ apá kan yín ọmọ ṣe bọ̀ yìí sin apá kan yín ni láfẹ́rẹ́ tí ń sílẹ̀kùn fáwọn ṣe àmọ́ ní local government kí ló dé tí ò lè sílẹ̀kùn fún rẹ̀ ọwọ́ ń dùn ni. Ntọ́da wàhálà lẹ́ni.
يا ذا الجلال والإكرام.
Tó tó wọ Ọlọ́run ọba tó gbọ̀ngbọ́n ọba tó yẹ pé gbogbo àpọ́nlé tiẹ̀ ni.
أنت ناظم الخلق.
O gbogbo àwọn ẹ̀dá ta ló mójútó wa ẹ̀dá kún mo bí yín léèrè.
Allah.
Ẹ sọ bẹ́ẹ̀ ni.
Allah.
بغير تكلف.
Ọ̀kan kan ò sì yapa.
فسبحانه.
Subhanahu subhanahu.
Gbogbo ẹni tí bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ní subahana.
Subhana.
La ilaha ẹ tún wí kan sí.
Subhana.
Ẹ wí ẹlẹ́kẹta dáadáa.
Subhana.
ما.
يجعل صاحب عدوا.
Kí ló wá sọ ọ̀rẹ́ dọ̀tá?
بين حكومتنا وبين أهل بلادنا.
láàrin àwọn ìjọba wa. Láàrin aráàlú, kí ló fa ọ̀tá?
ما يسببها غير عدم العدل عند الحكومة.
Bẹ́ẹ̀ tí lákéjẹ́ yìí dùn mọ́ mi, kò sí ń tọ́ sọ wá dọ̀tá, kò sí ń tọ́ sọ aráàlú dọ̀tá ìjọba tayọ pé aṣàfẹ́kù gbogbo pé tí wọ́n láwọn ò ṣe fún wa, wọn ò ṣe. Gbogbo ẹ̀tọ́ àárí kankan ń tọ́ sọ wá dọ̀tá ni.
وخيانة الأمانة.
Oògùn gbẹ kò sówó, wa khiyanatul amana, àti ìjàmbá àmánà.
وعدم العهد على أهل بلادهم.
Nítorí tó fàánù tàbí dọ̀tá ara wa, tàbí dọ̀tá ìjọba, tára àlú dọ̀tá ìjọba, tẹ̀ wá ń lọ tá à ń ṣépè. Àwa lè ká wà ní tẹ́ ẹ ṣe faraàlú ẹ̀ sí kárẹ̀.
وظلمهم علينا.
Àtàbòsí wọn lérí wa, ẹ̀rí wọ́n sì ń ṣàbòsí.
وكذبهم في أقوالهم وأفعالهم.
La ilaha illallah. Wa kazbihim fi aqwalihim, àti irọ́ wọn tí wọ́n panu gbólóhùn wọn bẹ́ẹ̀ bá ń sọ ẹnu wọn dùn, àti sí ọwọ́ wọn irọ́ ní gbogbo ẹ̀. Ẹ̀ wáyé ẹ̀wòlú oúnjẹ dà, èpo wọn, aṣọ wọn, ata wọn, ẹran wọn, sẹ̀mó wọn, èlùbọ́ wọn, ọkà bàbá wọn, àgbàdo wọn. Ha, ìjọba wa ìbòlẹ̀ wọ̀ ìjọ àlìkìyàmà.
وكذبهم في أقوالهم وأفعالهم.
Ìtọ́sára àlùdọ̀tà ìjọba nìyẹn, irọ́ yín lára ọ̀rọ̀ tẹ́ ń sọ àti sí ọwọ́ yín.
أيها الإنسان.
Àfáà ni mo pè wọ èèyàn.
تدبروا في قول نبينا محمد.
Sallallahu alayhi wa sallam.
Inú mi dùn, ẹ wí lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
Ó ànábì tó ṣe pé sahari talana.
شارط لنا دين الحنيفة بعدما عبدنا كأمثال الحمير الطواغية.
Wà ànábì ló júwe ẹ̀sìn yìí fún wa.
نبي الهدى.
Tó yẹ kó òun galọ̀ náà mọ̀.
لولاك لم يعرف الهدى.
Sọlá wa ànábì ni àní mọ̀nà.
ولولاك لم نعرف حراما ولا حلالا.
Ẹ bá sọlá wa ànábì mọ̀, àní mọ̀ làyìlà, àní mọ̀ pé ẹ̀tọ́ ni, èèwọ̀ ni, àní mọ̀ pé ntọ́lọ́hún fẹ́ ni, ìtì ń bí Ọlọ́hun nú ni.
لولاك لا والله ما كان كائن.
Àfààní o làwòláàkà bí ẹ bá sọlá wa ànábì ni lá ó ní bẹ́ẹ̀ tiẹ̀ kọ́ wàláhì ẹ wà fún àtọ́mọ̀rọ̀ tó ní mo fọlọ́hún búra má ká nà ká inú ìbá ti sáyé.
ولم يخلق الرحمن جزاء ولا كلا.
Bí ẹ bá sọlá wa nàbì lam yakhluqi Rahman juz'an wala kulla.
Allah.
Ọlọ́wọ́ bá tẹ̀ rí ni Àjọkẹ́ ayé àzàkẹ́ ọ̀run. Ìbá ti dá nǹkan àbá tí màmá ti gbé ààbọ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Odidi ni. Torí ànábì Muhammad la fi mọ̀ pé.
Sallallahu alayhi wa sallam.
Odidi ni. Ẹ wà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wò wàhálà tá nàbì rí. Ẹ wò dààmú tá nàbì rí. Ẹ wò fìtínà tá nàbì rí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wò ìyàtọ̀ jẹ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Bọ́lá ti ṣe sànábì tó. Ń bọ̀ Ọlọ́run rí i pé wọ́n pa Ọlọ́run ní jáde lù. Máa lọ. Ẹ̀kọ́ nìyẹn. Ìwọ náà lè ṣe é jíra kó lè bàbá rẹ lọ́rẹ́ ti lé. Bàbá rẹ pé òun sún ọ̀n gbọ́lù ọmọ wọn ṣe ń lù. Wọ́n máa wulẹ̀ pa wọ́n gbálé tí wọ́n bá gbálé lọ́rẹ́ ti lé. Kúrò fún wọn ni. O kúrò nírú yà yín ọlọ airport ní gbágbá. Ọ̀sáfọkọ̀ tó nù káwọn náà dààmú kún o tó rí ọ.
Wọ́n bá ti rí ọ.
Bọ́lá bá tiẹ̀ ní wọ́n rí ọ ni.
Ẹ ọba fún wọn láàyè.
Àmọ́ no, ilé dad mi ni.
Mo gbọ́dọ̀.
Ikú tí ọba sì pààyàn yẹn gbọ́dọ̀ rí ni. Yé òní pẹ́ tán.
لولاك لا والله ما كان كائن.
Àbáwọn ẹlẹ́gẹ́ Ọlọ́run sọ fún ànábì ni jáde jáde ńlu, máa lọ Mọ̀dínà. Mọ́ Ọlọ́run láwọn Mọ̀dínà ó ṣe ríire láyé.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí nísìnyí, bàbá lọ Mọ́kà, bàbá dé Mọ̀dínà, ó ṣe ájì. Ànábì dé Mọ̀dínà, gbogbo wọn yà fọ́n bọ́ta, wọn pàdé ẹ̀, wọ́n dì mọ́.
Sallallahu alayhi wa sallam.
Àwọn alimuhajirin wọ́n tẹ̀lé ànábì. Ẹni ọ̀rẹ́ rúdi ẹ̀ ń tí ò dín kankan, wọ́n fi ìyàwó wọn lẹ̀ nso àwọn bọ̀ ọ lọ, ògbón tí ó bá ṣẹlẹ̀ kọjọ ṣe wá.
Sallallahu alayhi wa sallam. Allah.
Àwọn ẹni ṣe rírí láyé ni. Àwọn mẹ́wàá kan bẹ níwájú Ọlọ́run, látàyè ni wọ́n ti gba sàtífíkẹ́tì àlìjẹ́nà.
La ilaha illallah.
Sàbí ànábì ni wọ́n. Àwọn ni Sàádùn Sàídùn.
سعد سعيد عبيد طلعت وأبا.
Tọ́líàtún wa Abu.
طلعت وأبو.
Tọ́líàtún wa Abu.
طلعت وأبو.
Ubaidata wa bùnà Awfi ashirul ashara.
عبيدة وابن عوف عاشر العشرة.
Sidiku Umaru lè Faruku azamuhum Usmanu thumma Aliyu muliku likabara.
صديق عمر الفاروق أعظم.
Azamuhum.
أعظم.
Usmanu thumma Aliyu muliku likabara.
عثمان ثم علي ملك الكفا.
Ẹlẹ́gbẹ̀ẹ́ wí bẹ́ẹ̀.
عثمان ثم علي ملك الكفا.
Àwọn mẹ́wàá ìwánu ni.
Dama Allahu hayatakum.
Àwọn ọ̀lẹ́jọ́ kan tí wọ́n rò wájú Ọlọ́run jọ àlùkìyámọ̀, wọ́n ń gbé wọn dé báyìí, sàtífíkẹ́tì àlùjánnà ti wà. Ọ̀tọ́mátìkì ti wà lọ́wọ́ wọn, kò sí wàhálà.
Hayatakum.
Ẹ máa wọ àlùjánnà lọ ní kọ́ra kò sáròyé kan.
Dama Allahu hayatakum.
Èmi ò rojọ́, ìwọ ò rojọ́, ọwọ́ ọmọ sọ ọwọ́ àní èmi àfáà ni wọ́n jẹ́ àlàbíṣì ni wọ́n, èmi ni wọ́n yín ẹran lọ́rùn báyìí, wọ́n sì yín tán, wọ́n de kókó pa sí, àfáà sì ni wọ́n, wọ́n gbé pèsè ebe ké Kùránì wà abudu láhà wàlá túṣìrì kú bí iṣẹ́ ebi Kùránì ni ké.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ farabalẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Wà abudu láhà.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Ẹ̀hìn.
وبالوالدين إحسانا وبذي القربى.
Àfáà ni.
Adama Allahu hayatakum.
Sadakallahu alazim.
صدق الله العظيم.
Jẹ́ ṣàdúrà.
Tọ́.